Àdúrà fìdáù ọjọ́ kẹjọ fún ọ̀kan lára àwọn adarí agbègbè, Olóògbé Alhaji Monsur Adéfẹ̀sọ, ẹni tó ń ṣe bàbá sí ọ̀kan lára ọmọ ẹgbẹ́ iléeṣẹ́ móhùnmáwòrán NTA Ìmẹ̀kọ, Lukman Adéfẹ̀sọ. Anthony Gado bá wọn pèsè síbi ayẹyẹ náà eléyìí tó wáyé ní ìlú Ìbíádé ní ìjọba ìbílẹ̀ Ògùn Waterside ní ìpínlẹ̀ Ògùn. Ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
وأولئك الرجيم.
Báyìí ni àwọn àáfàá ṣe ka Àlùkùránì alápọ̀n-ọ́nlé èyí tó ń ṣàpèjúwe ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Ìbíádé gẹ́gẹ́ bí ẹbí, ọ̀rẹ́, ìbátan àti àwọn mùsùlùmí òdodo láti Ilé-Ifẹ̀ àti ìpínlẹ̀ Ògùn ṣe péjọ láti bu ọlá ìkẹyìn fún olóògbé Monsur Adéfẹ̀sọ, èyí tó ń sààmì fìdáù ọjọ́ kẹjọ olóògbé náà. Nínú ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀, Ẹ̀kẹta Àdínní Àgbà fún ìlú Ìbíádé, Alhaji Abdulganiyu Adéyanjú rán àwọn tó péjọ létí pé ìgbà díẹ̀ ní ilé ayé yìí wà àti ìdí pàtàkì tó ṣe yẹ kí wọ́n máa sin ẹlẹ́dàá wọn. Bákan náà, ó yẹ kí wọ́n lápa rere lára ará àdúgbò wọn, èyí tí ó jẹ́ kí wọ́n rí àlùjánnà onídẹ̀ra wọ̀. Yàtọ̀ sí àdúrà pé kí Allah fi ojú àánú wo olóògbé náà, tí wọ́n sì tún gbàdúrà fún ẹbí Adéfẹ̀sọ, àwọn ọmọ olóògbé àti ìlú Ìbíádé lápapọ̀. Lẹ́yìn èyí ni àwẹ̀jẹwẹ̀mu wáyé tí Ìmáàmù Àgbà Ilé-Ifẹ̀ níbi tí Alhaji Adéfẹ̀sọ gbé nígbà ayé rẹ̀ kọ́lọ́jọ́ tó dé àti àwọn ẹbí Adéfẹ̀sọ sọ ìrírí wọn nípa Alhaji Adéfẹ̀sọ nígbà tó wà láyé.
Bàbá dáadáa ni, bàbá tí ò gba rubbish ni, so ó lè ṣiṣẹ́kúṣe lọ́dọ̀ ẹ̀.
A lè sọ pé ó dán pé ọmọ tí ẹ̀yà bá bí, ẹ̀yà náà ni ó máa jọ, nípa ìwà pẹ̀lẹ́, ìwà òdodo àti pé kéèyàn máa ṣe dáadáa. A rí lè rí i pé ó wà nínú Alhaji Lukman àti àwọn àbúrò àti àwọn ẹ̀gbọ́n wọn pẹ̀lú bí wọ́n ti ṣe ń ṣe ní àti àárọ̀ níbí.
Bákan náà ni àwọn ọmọ sọ irú èèyàn tí bàbá wọn jẹ́ nígbà ayé rẹ̀.
Bàbá jẹ́ oníwà rere, wọ́n dẹ̀ kó gbogbo ẹbí mọ́ra. Gbogbo àwọn tó ṣoríire nílé Ifẹ̀ through wọn àti àwọn tó tún ṣoríire níjẹ̀bú, gbogbo ọ̀nà kó mọ́ra títí dé ìlú Èkó.
Bàbá mi jẹ́ bàbá gidi tó dáa gan. Bàbá ni bàbá tèmi o, bàbá ni bàbá mi. Mo máa ń pe bàbá mi ní after God.
Níbi tó ń gbé lọ́hùn àti níbí, bàbá everybody ni. Bàbá Alhaji jẹ́ bàbá tó yẹ pé ó lo ìgbésí ayé rere.
Bàbá tó jẹ́ pé ó fẹ́ràn ọmọ, ó fẹ́ràn ẹbí, kò kó ẹbí kan sọ́tọ̀ pé à eléyìí apá ìyá ni, eléyìí apá bàbá, eléyìí kìíní kan ni. Alhaji jẹ́ ẹni tó kó gbogbo ẹbí mọ́ra.
Alhaji Monsur Adéfẹ̀sọ tó jẹ́ pé Allah ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá lẹ́ni ọdún 184. Ó jẹ́ adarí agbègbè àti gbajúgbajà oníṣòwò nígbà ayé rẹ̀. Àwọn ọmọ, ọmọ-ọmọ àti ọmọ-ọmọ-ọmọ ló gbẹ̀yìn olóògbé náà. Lára wọn ni Ọ̀gbẹ́ni Lukman Adéfẹ̀sọ tó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ NTA.